Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ó gbé kalẹ̀ níbẹ̀, olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì Alhaji Abdulateef Ademoye ṣàlàyé pé àkókò ọ̀dọ́ ni ó jẹ́ àkókò tí àwọn ènìyàn ní agbára tí Ọlọ́run Ọba Allah sì fún wọn ní okun láti kó ipa rere nínú ìgbé ayé wọn àti nínú àwùjọ, ìyẹn bí wọ́n bá lo àkókò náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Òjíṣẹ́ Ọlọ́run yìí rọ àwọn ọ̀dọ́ láti ṣe kánkán ní báyìí tí wọ́n sì ní okun kí wọ́n máa tẹ̀lé ìlànà Ọlọ́run eléyìí tí yóò mú wọn di ẹni ńlá ní àwùjọ wa. Ẹni tó ṣe ìdánilẹ́kọ̀ọ́ ti Ramadan yìí ni ó tún rọ àwọn ọ̀dọ́ láti máa wá ìmọ̀ kún ìmọ̀ kí wọ́n sì jẹ́ ẹni tí ó tayọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò dípò kí wọ́n máa gbára lé ogún. Ó ní Islam pàápàá ń fi ọwọ́ tó dára mú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ó sì mọrírì ìlọ́wọ́sí wọn sí ìdàgbàsókè àwùjọ.
Ìmọ̀ràn mi fún gbogbo ìlú, gbogbo àwọn ọ̀dọ́ ni pé ká lo àsìkò èwe wa, nítorí pé ọ̀la kan ń bọ̀ wá. Tá bá fi ọ̀dọ́ ṣe, òun la máa padà jèrè ẹ̀. Ọlọ́mọ ṣàgbà fún wa ní ẹ̀sìn.
Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, tí wọ́n ṣojú fún níbẹ̀ ṣàlàyé pé ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni a gbé kalẹ̀ lára ìlọ́wọ́sí iléeṣẹ́ NTA sí mímú àyípadà rere bá àwùjọ. Ó sì rọ àwọn ọ̀dọ́ láti lo àkókò wọn yìí gẹ́gẹ́ bí ó ṣe yẹ.
Kí wọ́n níbẹ̀rù Ọlọ́run, nítorí pé nígbà tá a bá ń gbàwẹ̀, jíjẹ mímu á kúrò nínú ọ̀rọ̀ wa fún àkókò. Gbogbo ìwà aburú èyí tí èèyàn mọ̀ àti tí èèyàn ò mọ̀ tó ti ṣẹ̀, ìgbà Ramadan yìí lèèyàn máa sá kúrò nídìí ẹ̀.
Lára àwọn tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún níbẹ̀ ni wọ́n sọ̀rọ̀ rere nípa ti ìdánilẹ́kọ̀ọ́ náà. Ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ti àkókò Ramadan yìí ni ìmáàmù àgbà nílẹ̀ Ẹ̀gbá, Sheikh Sadala Bamgbọ́lá, tí wọ́n ṣojú fún níbẹ̀ báwọn kópa níbi ètò náà. Níbẹ̀ sì ni a ti rí àwọn àáfàá àti ìmáàmù lóníranran nílẹ̀ Ẹ̀gbá. Òun sì ni ẹbí Alhaji Jimoh Tajudeen Ògoolúwa tí ó ti sílẹ̀ Ọlọ́run lọ, tí ó jẹ́ Babalájé tilẹ̀ Ẹ̀gbá, ṣe agbátẹrù rẹ̀. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.